Mo ká yín.
Sí ò sí, kí ló ṣe yín?
Sẹ́lẹ̀ mọ̀ pé ìmọ̀ wákàtí ni.
Ẹ̀hẹ́n.
Ẹlẹ́ran ara.
Fún tọ́ sọ orí ẹ̀ dàrú.
Ẹni pé kí ló fẹ́ kún?
Mo fi sikọ̀ wọlé àwọn irúnmọlẹ̀ ní fi tọ́ sí pé yọjọ̀ wọlé.
Ẹ mọ philosophy èèyàn, ẹ mọ psychology olúwa rẹ̀, ẹ mọ onion mi, ẹ mọ melancholy mi.
Ẹ jẹ́ sọ tí mo bá wá. Mo fẹ́ kí ẹ ẹ̀pọ̀ ọmọ kan tó ń kọrin ni. Ṣé kó kọrin fún yín báyìí?
Mi ò mọ̀ ń pa ọ́.
Má kọrin tiẹ̀.
Yepa. Wo ṣàtìrò palẹ̀ mẹ́kẹ̀, ṣàtúntìrò báwo tún lè bírèkẹ̀. Ibi tá a máa dé ó yẹ kó tiẹ̀ yín kárí pàwá gangan ṣálá máa dé bẹ̀. This is fire, I'm with Bella, tójú bá rẹ̀ ó dẹ̀ lé lọ́ngbẹ́là.
Ṣé àìgbọ́ mọ orin kọ?
Orí ò pé.
Ṣé mi àbóhùn? Ọmọ mi ni.
Who be your son?
Ọmọ tó ń kọrin yẹn. Bóò ló ti já sẹ́yìn?
Na my customer.
Máa lọ tiẹ̀.
Ẹ gbọ́dọ̀ lọ.
Ẹ ṣe, mo fẹ́ kẹ́ ẹ̀pọ̀ ẹ̀.
Ọ inú ẹ̀ ń dùn, wèrè jákòjẹ.
Ṣé fẹ́ fún lówó ni?
Can I give you now?
Yes sir.
Ayé mi, tèmi bá mi.
Ah, ṣé àtẹ̀mí dà?
Mi ò mọ̀ ń pa ọ́.
Báyà jẹ́ ká pín. Èmi náà fún. Bọ̀dá ní wẹ̀ sọ̀rọ̀.
Mi ní nǹkan kan sọ. Hello sir, hello, hello, hello.
Sá.
Mi ní nǹkan kan sọ.
Jésù.
Fáyà ti lọ.
Orí ẹ dàrú.
Ẹ wá ń bí. Bóò làwọn ṣe ń kọrin?
Tọ́ba gbọ́ mi ṣe ń kọrin tí ṣe híhí ooo híhí kọ́màndó híhí ooo.
Ẹ sọ pọ́lọ̀.
Ó ní kí n sọ pọ́lọ́ àbójáwé.
Tọ̀. Ẹ sá má gbàgbé láti ẹ̀pù ẹ o.
Ó lọ sí fìlà rẹ̀ bí kí ẹ pa.
Ayé mi, tèmi bá mi.
Alhaji, Alhaji, Alhaji.